Kò dín lẹ́mìí mẹ́fà tó jáde láyé níbi àkọlù tí àwọn darandaran agbébọn kan ṣe sí agbègbè Birom ní Kwi níjọba ìbílẹ̀ Riyom tó wà nípínlẹ̀ Plateau. Àtakò ọ̀hún ní ìròyìn tó tóni lọ́wọ́ sọ pé ó wáyé lọ́jọ́ Etí, ọjọ́ 29 lọ́wọ́ aago 10 kù ìṣẹ́jú 10 àṣálẹ́. Ààrẹ àti akọ̀wé àpapọ̀ àwọn ọ̀dọ́ ẹgbẹ́ Amọ̀lú Delop Solomon Mwantiri àti Ọ̀gbẹ́ni Bature Iliya Adazaram sọ lọ́jọ́ Àbámẹ́ta pé àwọn darandaran Fúlàní láti agbègbè kan tí ń jẹ́ Fas, èyí tí wọ́n dá sílẹ̀ nípasẹ̀ ìfipágbalẹ̀ nípìnlẹ̀ náà tẹ́lẹ̀ rí, ni wọ́n ṣe àkọlù ọ̀hún. Àtẹ̀jáde náà sọ fáyé pé àwọn ẹ̀yà Birom ni wọ́n tún ti bẹ̀rẹ̀ ìfojúwiná ìdẹ́mìí-ẹni-légbodò wẹ́lẹ́wẹ́lẹ́ èyí tó wà lórí agbègbè Kwi àti àwọn èèyàn rẹ̀ níjọba ìbílẹ̀ Riyom nípínlẹ̀ Plateau láti ọwọ́ àwọn olódì ọba tí wọ́n ń ṣiṣẹ́ ìgbésùnmọ̀mí látàgbègbè Fas. Àtakò náà wáyé ní déédé aago 10 kù ìṣẹ́jú 10 ọwọ́ alẹ́ lọ́jọ́ 29 oṣù kẹwàá ọdún 2025 tó sì gbẹ̀mí èèyàn mẹ́fà: Ishaya Raymond, ẹni ọdún 52, Gyan Raymond, Dauda Yakubu, Sunday Adamu, ẹni ọdún 33, Calvin Elisha àti Isaac Gyang.
Òṣùpá Aláròye lẹ́ẹ̀tì máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ́ẹ̀tì máa mọ̀ bó bá ṣe jẹ́.